Ta ni wọ́n béèrè?
Ẹni tó nílé náà.
Ẹ̀ tó nílé ló wá wá. Ta lẹ́ni tó sọ fún ẹ pé òun ló nílé tó wá wá?
Di méjì.
Ló nílé?
Yá.
Sọmọ Yorùbá ni ẹ́?
Bẹ́ẹ̀ni sà.
Mi ò rò pé lẹ́kọ̀ọ́ lé. Èmi ni mo wọlé. Mo fẹ́ kí ló sọ báyìí nígbà tó fẹ́ gbá tó tennis.
Ẹ nà mò ń kí yín ni sà.
Ó tún tún ṣe. Ẹ di méjì. Very stupid ọmọ yẹn kí. What's wrong with you? Wọn ọkọ ilé mi.
Ẹ ti dé. Ẹ fà máa mi. Ẹ ọgbọ́n.
Landlord.
Máa mi sọ nù. Bá mi ẹ. Bá mi. Bá mi, she is my guest and you are embarrassing me.
Di méjì. Ìjọba ní ìranù ìtàlẹ́ ẹ. Tí mo bá rí ẹsẹ̀ nínú lẹ́yìn àwọn tó bí wọ̀ wá ṣe ẹ mọ̀.
Bá mi, stop, please. Bá mi, stop. Ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Àkọ́kọ́ náà, jọ́bọ́ ló ti rí owó tó fi ra soft drinks fóbìnrin.
Owó mi ni.
Ṣéǹjì tó gbàgbọ́ bí tí owó tí mo kó fún ẹ láàárọ̀.
Bá mi, àjọ ládéhùn change. Mo sọ fún yín pé mo ń fẹ́ owó. Mo fẹ́ lọ submit CV mi síbi tó ti bá mi ríṣẹ́. Ẹ dẹ́ fún mi 1,500 1,500 owó mọ́tò lẹ fún mi.
Tí máa fún ẹ lówó tó yọ ètò fẹ́ yọ, ṣéǹjì ò gbọ́dọ̀ kó padà fẹ́ tó lówó mọ́.
No, mo ṣírò ẹ̀. Ìwọ̀nba nǹkan tí mo rà yìí, mo mọ bí mo ṣe máa fẹsẹ̀ rìn.
Anyways, di méjì. Èmi ti fẹ́ máa lọ torí mo rí pé ìwà tí dáàdì ẹ̀ ní issue. So next time tó bá ti gbalé, kò fún mi ní call tó máa wá wò.
Fọlákẹ́ ò lè lọ. Fọlákẹ́, wait!
Olóko
Bámi, bámi, see what you have done now. Ọ̀rẹ́ kì í bí mi ní kí mi ẹ̀ náà bámi mi láìkẹ́ o, ah, mi láìkẹ́ o, see what you have done. Ẹ ti lẹ́gẹ̀ẹ́ sí mi lọ. Why you doing this to me now? Why, bámi, why, bámi, why? What's all this now? Kí ló dé ṣe gbogbo ẹlẹ́tẹ̀ ṣe?
Mo kẹrùn.
Bámi mi láìkẹ́ o.
First born mi ti ya wèrè.
Ẹ fi mi lẹ́jọ́.
Mo gbé ní méjì.
Sà.
Èmi ló ń bá sọ̀rọ̀ báyìí ló dúró tì báyìí.
Bámi, bámi, ta ló nílé?
Ṣé wọ́n ló nílé ni?
Tẹ́lá tuntun ta ló wà tó ní ṣé wọ́n ní bí lọ́dọ̀?
Kò sí ro kúrò ní. Ọ̀rọ̀ kúrò ní bí méjì. O ti wá dúró dọ̀rẹ́ ẹ gúnlẹ̀ láyọ̀.
Àmín sà.
Torí school tẹ́ ń lọ yìí, ẹ rántí ọmọ ẹni tẹ́ ń ṣe.
Okay sir.
Gbogbo tẹ́dá bá ń ṣe láyé, concentration ó mátà jù. Ẹ jọ̀ọ́, ẹ concentrate lórí ẹ̀kọ́ yín. Àwa òbí, ìwúrí wa ni pé ọmọ kàwé jáde kó ṣàṣeyọrí, ó máa ń múnú òbí, ó máa ń múnú wa dùn púpọ̀. Lágbára Ọlọ́run, ìwọ náà tó jọ̀rẹ́ ẹ̀, àwọn òbí ẹ̀ wàá jèrè ẹ̀.
Àmín, àmín Jésù.
Lílọ lẹ́ ń lọ yìí o, ẹ má lọ wọ lift o. Mo ti fún ẹ lówó mọ́tò.
But daddy, owó tẹ fún mi ò tó náà.
By Thursday màá tún send owó. Ṣùgbọ́n agbára Ọlọ́run, ṣùgbọ́n màá send owó sí ẹ. Rọra o.
Èmi náà máa retí change díẹ̀ sà.
Kò sí wàhálà fún ẹ.
All right sir. Ó dàbọ̀ sà.
Ẹ má wọ lift, ẹ lọ wọ mọ́tò ni o.
Okay sir.
Ẹ má wọ lift o.
Yes. Ó dàbọ̀ daddy.
Ó dàbọ̀ o.
Yes sir.
Ó dàbọ̀ o. Justin, Justin, ṣàlàáfíà ni? How are you? Mo ti rí ẹ pẹ́ díẹ̀ o. Ṣèbí ọ̀rẹ́ ẹ máa ń sọ pé máa ń béèrè. Wọ́n ilẹ̀ máa fún mi ṣe oríire. Ọ̀rẹ́ ẹ̀ dà?
OPC sir, kò ní pẹ́ jáde.
Torí ọlá bìsí.
Bẹ́ẹ̀ sir.
Ẹ kí ló ń ṣe tí ò lè yọjú sí? Àbò ń wẹ̀. Ó wà ní ara, ó wà ní ẹ̀rọ. Ó ń ṣe prayer.
Bá lọ́wọ́ bọ̀ wọ́n ní ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ. Kò yẹ kó jẹ́wọ́. Wọ́n ní bí yẹn ò bá pọ̀ iyún alẹ́ mélòó ni yín lọ́wọ́ mi. Tó ń ṣẹlẹ́yà, tó ń ṣe, tó ń fojú mi ráre.
Sorry, Bami. I don't really understand why you asked me to come here. I don't know why you asked me to come over. Ẹ wo, ọ̀rẹ́ mi kan ló ní kí n kó síbi, màá dẹ̀ ti ń dúró dè mí.
Di méjì,
Bami.
if I die today, you remain as olórí ẹbí.
God forbid, you won't die now.
Amen. Ṣùgbọ́n ìgbésẹ̀ tẹ́lẹ̀ yìí gbé iṣẹ́ kì í ṣe pé ó fẹ́ pa mí lójijì.
What is it?
Nítorí ọlá. Ìyẹn ni pé gbígba ilé tí wọ́n gbalé, o fẹ́ sọ bí di bamboo tù. Ó gba ilé láti máa fi ṣe iṣẹ́ aṣẹ́wó ni. Kí àbúrò tiẹ̀ máa gbé ọkùnrin wá sínú ilé yìí, òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀.
Bá mi bẹ̀ sọ̀rọ̀ dẹ̀. Kúlẹ̀ jẹ́ idiot. Orí ẹ̀ dàrú ni. Bá mi bẹ̀ sọ̀rọ̀ wá jókòó. Ń gbọ́, o ní boyfriend. O ti ní boyfriend.
Di méjì, kí ọkùnrin máa bá wọn lájọṣepọ̀ nínú ilé yìí débi tí wọ́n ń sanwó fún wọn.
Ń gbọ́, wọ́n fún ẹ lówó. Aṣẹ́wó ni ẹ.
Ẹ̀sìn sọ́dọ̀ mọ̀ ní ṣé kí n fún bẹ́ẹ̀.
Ṣé o sọ fún mi pé iṣẹ́ aṣẹ́wó ló ti rówó tó fún mi?
Ṣé ìbéèrè lọ́wọ́ mi ni?
Excuse me, come again.
Àjọ ń pín ní, mo máa ń fún wọn dáadáa bẹ́ẹ̀. Àìmọ̀ ìgbà tó máa wá sùkúl tó máa bèrè lọ́wọ́ mi sí òun kí n fún.
Ọ̀hún fún di méjì lówó. Tá ọkùnrin yẹn bá ti ṣe tó fẹ́ ṣe lára tiẹ̀ tán, tẹ́gbọ́n yẹn bá ti wá òun fún lówó. Di méjì. Ó fi style sọ fún mi pé òun náà ń gbowó lọ́wọ́ wọn ni.
Ó máa ń fún mi lówó lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n òun náà fi style sọ fún mi pé ibi iṣẹ́ aṣẹ́wó lòun ti rówó tó fún mi.
Ilé tó find out. Ẹ ṣe. Báyìí ni life mi ṣe rí báyìí. Lẹ́yìn ọmọ ẹgbẹ́ mọ̀ pé ẹ pọ̀ lọ́wọ́ mi. Anyway, nítorí ọlá, tó bá jẹ́ èmi ni bàbá ẹ̀ tí mo bí ẹ. Láti òní lọ, ní gbọ́dọ̀ rí kó gbé ọkùnrin wọnú ilé yìí. Mi tẹ gbọ́dọ̀ rí ọkùnrin pẹ́ pọ́kùnrin tẹ wá kí yín torí ẹni time ni mo lè wọ bí. Tí n bá tún rírú ẹ̀ máa kọ́ ẹ lọ́mọ.
Ẹ wo bá mi, bọ̀dá mi á máa lọ o. Tí n bá wálé weekend àwọn máa sọ, at least mo máa wálé weekend. Because táwọn ọ̀rẹ́ mi bá dé máa embarrass yín, ẹ̀dẹ̀ ní láìkẹ́. Wọ́n lè gbọ́kùnrin wálé. So bóyá kí a wá máa lọ.
Àwọn ọ̀rẹ́ ẹ lè dèbí kan gbọ́kùnrin wá.
Ó jẹ́ tuntun ẹ̀ gbọ́ rí, ọ̀dà ẹ jókòó síbẹ̀, pàtó bá dé tó bá yín síta ẹ̀ mọ̀.
Torí ọlá, torí nítorí ọlá, òbí mi dà òdìdí kúrò wájú mi.
Bá mi, bá mi,
Kí ni sọ Jésù ẹ?
suggestion, nǹkan kan sọ fún mi pé èmi náà fẹ́ máa lọ. Ọ̀rẹ́ mi tó ní kí n kó síbi máa ti máa dúró.
Ẹ ṣe ẹbí kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe ẹbí mi báyìí. Ẹ wá kí ló wà ojúmọ́ yóò wà pé kí ló ń bọ̀? Àwọn ọmọ rẹ ti sọ ohun àgbẹ̀lẹ̀ lálẹ́ o. Ẹ má jẹ́ n parọ́ fún yín, àwọn kan ṣẹ̀ dé ni o. Àwọn guys kan ṣẹ̀ dé táwọn sìn ni. So God, then àwọn guys yẹn jẹ́ kí n mọ̀ wípé àwọn need àwọn ọmọ tó le gan. Ẹ get, because àwọn táwọn sọ̀rọ̀ nípa iná àwọn náà le. Mo lè mọ̀ kó sọ́mọ kankan tó lé ń gbòòrò tèmi mọ̀ bí ẹ̀yin tẹ́ wà ń bí Ọlọ́run. Yeah, no time, mo ti sọ fún wọn already, mo ti bá wọn negotiate 50 bay ní per night.
Gbà sílẹ̀.
Gbà Ọlọ́run,
50,000.
To God.
Jọ bí Ọlọ́run kẹsàn-án, ọjọ́ mélòó la fẹ́ lò fún?
Per night ni.
Ọjọ́ kan.
Ọlọ́run.
Àwọn ọmọ àdán rẹ̀ di 50 bay.
Mo ti bá wọn sọ ṣe ti understand? So the only thing tẹ́ máa ṣe fún mi náà ni pé tí n bá ti lè gba yín láago, ẹ̀yin máa ṣe kí ni, ẹ máa sáré bọ̀. Torí àwọn tí mo bá sọ̀rọ̀ yìí kò ń ṣe pọ́nṣẹ́ máa wá wò pé wọ́n máa lanú lẹ̀pọ̀ ọmọ kan ń bọ̀ tọmọ ò ní wá, ẹ ti wà ń bẹ̀ láti ìrọ̀lẹ́ náà fẹ́ o.
Ọmọ yẹn ò kì í ṣe bí ìgbà tó ń ṣe pa níṣẹ́ méjì à níbi tá à ń lọ. Wo bí táìmù wọn fẹ́ ká dé.
Yeah, ìrọ̀lẹ́ ni, ìrọ̀lẹ́ yìí náà ni. Ṣé you get? Yeah, no problem. Ẹ jẹ́ kí mi máa lọ.
Ah, but Christmas jọ ṣé threesome nítorí ká lè bá ṣe máa prepare ara wa àti ká múra síṣẹ́ ká gbé gbogbo ẹ̀ pàdé wọn.
Kó jẹ́ 20 some,
Kó kúrò ní 10, kó kúrò ní 5, èmi ti wà ń bẹ̀ 50 bay là ń sọ̀rọ̀ nípa yìí. Kí ló ṣẹlẹ̀ gan?
Ọmọ tó bá ṣe wù yín kẹ́ ṣe múra, ṣé mi lè máa bá yín kẹ́sẹ̀ sókè àbí máa bá yín kọ́wọ́? Ẹ̀yin tí kẹ́ ẹ̀yin máa gbowó kémi kan ti máa múṣẹ́ wá ni nà wọ́n máa báyàn wáṣẹ́, wọ́n báyàn ṣe o. Àbí irú question wo leléyìí? Ọmọ, jẹ́ kí mi máa bá tèmi lọ, àbí nǹkan wà nílé tí mo lè jẹ ni?
Ẹ kò sí nǹkan kan nílé bọ̀, jẹ́ kí n wọlé tẹ̀yìn náà kí wọ́n lọ fún ẹ.
Àwọn tẹ̀lé mi wọlé, tó bá tẹ̀lé mi wọlé máa fẹ́ tó mi.
Ọmọ bọ́lá díẹ̀ jẹ́ nìyẹn.
Gba yìí tí ẹ. Wá ní pé máa fẹ́ tó mi. Máa pè é.
Ara nǹkan tí mò ń sọ fún yín ni, ṣe ni pé kò dá kéèyàn máa bẹ tó bá jẹ́ pàtó lọ bẹ́ẹ̀ gba 15,000 ní orí 50,000 yóò ní wọ́n.
Àgbà tó kàn ní ká wọ ilé ìgbọ̀ngàn ọ̀ṣù lálẹ́ yìí.
Wà á sọ Tóyọlá. Tóyọlá, mo ti ń gbọ́ báyìí. Kí ló ṣẹlẹ̀? Nígbà.
Kí ló ń ṣẹlẹ̀? Wo, má bínú, wa tí ń bọ̀, mọ́tò yẹn ní fault ni. Àmì mọ́tò tá a gbé ó ní fault ni a ti ń bọ̀, jọ fún wa ní 5 minutes.
Torí ọlá, mọ́tò yín ṣe máa bàjẹ́ nínú ìsìn, báwo ni mọ́tò yín ṣe máa bàjẹ́? Ní òbó ń ṣe fọ́ tèmi, nǹkan tí mo sọ fún yín báwọn àwọn bẹ́ẹ̀ tó wà níbi àgbòrò wà.
Ẹ nà ó. Hello, àbí mo tẹ̀tún bí a kó wá gbé wa because bí táwa yìí àwọn bá lè rí káàbù ń bẹ́ẹ̀.
Ẹ́
Inferiority complex.
wà ní ṣọ́ọ̀bù àwọn eléyìí ò lè wá gbé yín mọ́, wọ́n ti wà lábẹ́ àwọn mọ́tò wọ́n máa káwọn ọmọ mi lọ ní ṣọ́ọ̀bù.
Kò lè láyé kẹ́nu duplex. Ayé múra má lọ useless.
Àwọn ọmọ tó le jù yín lọ gbogbo wà bí kí ló ṣe yín?
Akéwé jẹjẹ
Dènà àwọn eléyìí ò tiẹ̀ ní rántí ọmọ tó le gangan mọ́. Bẹ́ẹ̀ kan bá ti mú gbogbo nǹkan tó mú tó máa fi mú tán, wọ́n kàn máa wá àbí tó máa rí nǹkan sí nǹkan sí nǹkan tó kàn wọ́n.
Ọmọ bẹ̀tà.
Ní ṣeré Ọlọ́run.
Ah, kí sìmọ̀ má ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin náà dáhùn, ẹ̀yin náà ẹ má jẹ́ kó ju 10 minutes lọ tó bá jù. Àwọn ta ni kó wá gbé yín?
Àwọn ọlọ́ṣà kọ́nà àwọn náà díẹ̀.
Sáwọn àbẹ́mi. Ókè, ẹ ti ra mọ́tò fún mi, ó ti yé mi. Ẹ wo, tó bá ti tán máa gbọ́ lómi ìbọn mi ìfẹ́ mọ̀. Ókè, ẹ má pẹ́, ẹ má pẹ́. Ẹ gba yìí, ọmọ ìlú mi jẹ́.
Hello, hello. Ẹ wo, wọ́n ti ń tẹ̀mí tó máa gbẹ́ lómi tó bá ti rí wa o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, help kan ṣo tí mo lè ṣe fún yín òun ni pé tẹ́ bá ti lè san ₦10,000. Ṣé rí ₦10,000 tẹ́ dẹ̀ fẹ́ san yẹ, èmi náà máa jókòó sọ́hùn, máa bá yín gé mọ́jú, màá máa gbé yín bọ̀ láàárọ̀. Ẹ ní problem.
Ó ya wèrè ní ká fún ẹ ₦10,000 lórí kíni? Ṣé lórí kéno tó gbé kalẹ̀? Ah, ṣé torí pa ti wá bẹ ẹ, torí pa ti lú ara wa sílẹ̀ lára wa bẹ ẹ tó ro wá ráyè wẹnu sí wa lára?
Ilé yóò ṣe kogi, tẹ́ ẹ bá débẹ̀ ẹ ṣe lọ́ọ́ máa wọ ẹgbẹ́ ẹ wo AC ní full AC, ẹ máa fẹlẹ́lẹ́ dọ́hùn ni fàájì ni.
Ó dà pé orí ẹ̀ o.
Wèrè gidi.
Èló gan la fẹ́ lọ make mi tá à ń lọ tó sọ pé ká fún ẹ ní ₦10,000? Ó lò sí o bá wá gba ₦100,000. Ẹ wo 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 wo, ṣé rí ẹ̀yin tẹ́ wá fi ojú wa rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bíbá, ṣé ti rí nǹkan tẹ́ bá.
A máa ò kọ́ bá ní
Mo ṣe kó ti yàwó tó kú ló fẹ́ gbé mi gba 10,000 oníranù.
Ẹ wá ká sọ̀rọ̀ ìyanjú náà. Ẹ máa kóra mi lọ ń pàlàpàlà máa bọ̀ lè rà mí lẹ́bí fún mi díẹ̀ lọ́gbẹ́.
Èwo lòwe tinini tinini tanana àti bílíkì sọ́ra kan olórí ẹbí pẹlẹbẹ. Èwo lòwe tinini ọmọ tinini
Mọ́tò wọn ní pọ̀ ní ẹ̀ náà ó yẹ kó ti débì.
Èmi ò wọ́rì wo
Àwọn ilẹ̀ wọ́ọ̀rọ̀ ara àwọn tó àwọn bíbá ìṣòro tó sọ̀rọ̀ ọlọ́ọ̀kan yẹn tí wọ́n wí yẹn ọmọ ọlọ́ọ̀kan yẹn la máa gbé lọ àbí lórí nǹkan.
Ó tún dé ká má bínú ká má bínú látàárọ̀. Inú ìmájì
Àbọ̀wọ́ má ṣe báyìí náà, má sọ̀rọ̀ báyìí náà. Wọ́n lè pẹ́ mọ́tò wọn máa tó dé bí sùn.
Táwọn ọmọ ìbá ti dé sí i, ànígbà ọmọ ọmọ àwọn ọmọ tó ìbá ti tó wa.
Àwọn ọmọ
Mama nọka òṣì sáwà mọ́, sáwà mọ́. Èwo lòwe tinini, tinini tanana, àti bílíkì sọ́ra kan, olórí ẹbí pẹlẹbẹ. Èwo lòwe tinini, tinini tanana, àti bílíkì sọ́ra kan, olórí ẹbí pẹlẹbẹ.
Òun ló ṣàkọ́nà, òun ló tún náà díẹ̀. Ó jẹ́ tiẹ̀, ó jẹ́ abẹ, kò lè gègé, kò dẹ̀ tún fẹ́ bá tiẹ̀. Ọmọ àṣì kan tó wí kan tó sọ, ó ń kó ṣe. Ó ń ṣòṣì, psycho design mi ò ráyè.
Na because of you, torí rẹ ni mo ṣe ń ṣakọ o.
Torí rẹ ni mo ṣe ń dẹ́gbẹ́ pòsì o. Olúwa ó máa ṣe é. Guy, abeg you dey na make na help my life. Mo lè kọrin yẹn fún mi lókè tí ẹ lọ studio ẹ jọ.
Ah, you know what? I dey always feel this guy. You know all those Patoranking, Adekunle Gold? No be say dem too sabi music like that. What kind of opportunity? Guy, just relax. Ó sọ fún ẹ gan.
Una no dey tell me, una don dey tell me ṣe sùúrù for long. Bẹ́ẹ̀ tí ẹ fi ọ̀nà hàn mí, ẹ kàn fún mi lórí ẹ ṣàánú life mi ẹ jọ.
Ah, Adé kò fara balẹ̀. Young John ló máa fi beat yẹn.
Sórí wo bí sórí wọn tiẹ̀ wá kàn máa sọ̀rọ̀ owó.
Everybody, hands up. Hands up, everybody. Ah, what kind of embarrassment?
Kí ló ṣẹlẹ̀?
Ọwọ́ ẹ lórí ẹ. What's that now? Oya turn.
Ṣáà lè ṣeré wájú lé mọ́ ni, kí ló ṣẹlẹ̀?
Turn.
Ọ̀gá, easy, easy.
Ẹ wọ èrò gbogbo tó lọ sílẹ̀. Ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi kàn wá kí wọn ní ẹjọ́ mi ṣara.
Shut up! Tó bá ti sọ anything bẹ́ẹ̀ yẹn, máa fi bọ́ fọ́ orí ẹ.
Ibè oníbo ni.
Guy, guy, relax. No act like woman.
Relax báwo o sọ fún náà.
Relax, no dey act like woman.
Ọ̀gá ẹ wo, àkáǹtì mi kan ló wà lápò mi, ẹ jọ̀ọ́. Oya move. Ibè ṣàlàyé fún ọ pé mi mọ̀ pé mo wá kọ́ ọ̀gá ẹ jọ̀ọ́, ọ̀gá ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí n lọ.
Relax. Relax.
Ọ̀gá ẹ wo, bá mi ò gbúdọ̀ mọ ẹ jọ̀ọ́.
Daddy, but kí lè ṣe báyìí fún?
Mo ń gbá láyé.
Mo expect pé kọ́ ló yẹ kọ́kọ́ jí mi láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀dá mi. Ẹ pè mí ẹ̀sán kankan, wọ́n tún débi ìgbà nǹkan mi lẹ́sùn sọ.
Mo jẹ̀bi ni, èmi ló yẹ kí n kọ́ jí pè ẹ́ láàárọ̀ lórí kéèsì ẹ̀gbọ́n ẹ̀ tó já rọ́bà, àbí bẹ́ẹ̀ kọ́?
But daddy, bọ̀dá mi ò kì í ṣe àmúrọ̀bà. Ó jẹ́ kó yé mi pé ibi tó ti máa lọ ń ṣe lọ́dọ̀ wọn ọ̀rẹ́ wọn, ibẹ̀ lọ́ ti kọ́ wọn, wọn ò kì í ṣe àmúrọ̀bà, ó kàn ṣe sílé ìkó wọn mọ́ ni.
Ok, ibi tó bọ́rọ̀ dé yẹn gan ni mo fẹ́ lò. Àwọn ọlọ́pàá ṣe mistake láti kó mọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa ń lọ bá ṣeré. Ṣùgbọ́n náà gbà yí pé àwọn amúrọ̀bà tí wọ́n kó mọ́ papọ̀ yẹn, ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n. Tí ẹ̀gbọ́n ẹ̀ ò bá jẹ́ olórí kórí ọmọ, ṣé wọn máa bá wọn amúrọ̀bà rìn tí ò bá ní nǹkan papọ̀ pẹ̀lú wọn? Bóyá ń bá wọn ta àwọn goods tí wọ́n bá jí ni o, bóyá wọ́n jọ ń rọ́ọ̀bù ni o, kò sẹ́ni tó lè sọ. Kí ló ń wá láàárín olè nígbà tó ní kí n ṣolè? Mò ń bí ẹlẹ́rìí ni àwa kó wọn sóò irú nǹkan bẹ́ẹ̀ ló fẹ́ kí mi bẹ̀rẹ̀ sí láàgùn, kí n máa stroke, kí n máa lọ òkè, kí n máa lọ sàlẹ̀ lé lórí. Kì í ṣe èmi Àyìnlá, ibi tẹ́ ẹ̀gbọ́n ẹ̀ máa kú sí ló wà yẹn, èmi mo yí bẹ̀ fún ẹ, mi ò ní tẹ̀ta.
Ah, daddy, bọ́ ẹ má ṣe báyìí gbà. Ok daddy, mo fẹ́ bí nǹkan kan lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ṣé ní ìbínú? Ṣé ẹ ṣọ́ pé ẹ̀lẹ́bí wa ṣá? Ṣé kò ṣe pé mọ́mí wa kó wa fẹ́ yín? Because bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé ẹ̀lẹ́bí wa. Ṣé ṣe bẹ́ẹ̀ ní pé ẹlòmíì ló bí wa, ẹ kàn gbà wá tán.
Yes, I thought as much. Ó ní láti jẹ́ wípé point tó gbé yọ yẹn, wo gan get it right. Ó ní láti jẹ́ pé ìyá yín ti fẹ́ra kù. Déédéé ìgbà tí mo pàdé ẹ̀ yẹn, ó ti fẹ́ra kù kí tó pàdé ẹ̀. Yes, because ó ní láti jẹ́ pé oyún ẹ̀gbọ́n ẹ̀ kò mọ́, bàbá mi nìyá yín bí fún. Torí ẹ̀gbọ́n ẹ̀ ò mú wà mí, kò dẹ̀ fi wà jọ mí. Ìwọ gan tí mo ṣe gbà pé ó dáa pé half bíi 50% mi mo bí ẹni pé ó jọ ìyá alágbòdo ìyẹn máa mi. If not, màá lè mi kọ́ mo bí ẹ. But still náà bó ṣe jọ ìyá alágbòdo tó bá dé next week ó lọ ṣe DNA.
Ah, dad mi, DNA?
Yep. Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe dàgbà tó yìí, ẹ ṣì ń dẹ́tù pé ẹ̀yin lẹbí mi àbẹ́yìn kọ́ lẹbí mi.
Kí ló dé tí mi lè ṣe DNA fún ẹ bó ṣe dàgbà tó yìí? Wọ́n ń ṣe fòkù. Lẹ́yìn ikú MKO Abiola, wọ́n ṣe àìmọye DNA. O gbọ́ Yorùbá, so mo ń fi àsìkò yìí sọ fún ẹ wípé mo fẹ́ lọ́mọ bóyá èmi ni mo bí ẹ àbí mi kọ́. Ẹ̀gbọ́n ẹ̀ náà, èmi kọ́ mo bí ẹ. Ìyẹn máa ẹ̀wọ̀n tí yẹn máa lọ ló ti lọ yẹn. Tàbí kọ́ mo bẹ́ẹ̀ máa hàn jẹ. Ìjọba mi ò dá sí tiẹ̀. Ṣùgbọ́n wọ ìwọ torí wọn ló kúkú mi. Mo ti máa ṣe ni mo sọ yẹn. Ẹ fi ìwà jọ mí, ẹ gbé mi lẹ́mìí gbóná. Ó dẹ̀ ń dùn mí, àánú yín ṣe mí. Law of karma ó ṣe wà bẹ́ẹ̀, kò tí ì parẹ́ o. Gbogbo ohun tẹ́ bá ṣe fún bàbá yín, ó ṣe é ṣe kí ọmọ ṣe kí ni o kọ́ mo padà ṣerú ẹ̀ fún yín.
No, daddy, báwo lè ṣe báyìí ju ẹ lọ?
Wọ́n á wọ́ mi lọ kí wọ́n lọ.
Ẹ máa pẹ́ gbàlagbà tẹ́ bá tún débi àwọn tún gbọ́rọ̀ sí ilé.
Ẹ̀ẹ́dálẹ̀ àti gẹ́gẹ́ bí bàbá olè, bàbá rọ́bà, tó bá wù ẹ́ tí n bá jáde lé ṣé ògbólẹ̀kùn lé mi lẹ̀, bọ̀ tó bá yẹ pọ̀ mọ́ gidi ní ẹ̀, wàá tilẹ̀kùn mi, mi ò lọ police station kan.
Rárá, rárá, daddy.
I go nowhere.
Daddy, mo ti lọ. Kí ló dé ṣe báyìí?
But before kí n tó lọ sí court, mo láwọn nǹkan kan tí mo fẹ́ sọ. Ṣé you get? Because tí mo yẹ wà yìí, I'm a kind of a loyal person. Ó ti yẹ anything tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, mo máa ń face ẹ̀ ni.
Ẹ̀kọ́ kó wa látọjọ́ ẹ̀, gbogbo àwọn tẹ́jọ́ kó wa mi rẹ̀ anybody. But tó ní bọ̀bọ̀ kan nínú àwọn tẹ́jọ́ kó wa yẹn tó jẹ́ pé innocent ayé mi rẹ̀ ní fẹ́ kẹ́ fi àjà aláìṣẹ̀. Tẹ́ bá dẹ̀ lọ ṣe bẹ́ẹ̀ lásán, ẹ̀yin àwọn ọmọ yín ránjú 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 rán wo ilẹ̀ máa jẹ́ ń bẹ̀. Èmi lélẹ̀, ọwọ́ mi clean gan, kò sí nǹkan tó kàn mí ń bẹ̀.
Èwo nínú àwọn tàjọ mú yín? Di méjì ni Akin àbí Àyìndé?
Ah, Akin kẹ̀, Akin ti wà tipẹ́tipẹ́ látàyè brand. Èmi àti Akin jọ train ni, torí pé mi kàn sharp jùlọ, mo fi máa ń wà ahead ẹ̀. Na that other guy tó ń sọ̀rọ̀ bíi nùnú mẹ́ẹ̀, di méjì àbí nǹkan kan, di méjì kò mọ anything. Mi fẹ́ kẹ́ fi àjẹ bọ̀bọ̀ yẹn. Wọ́n yẹn ní talent orin gan, a dẹ̀ wí pé ká ṣe kí ni ká help ẹ̀.
Tó sọ ni pé di méjì ò sí lára yín.
Ọ̀gá ẹgbọ́n mi náà, ẹ ò ní ìra ẹ want to dance. Ẹ lọ sùn. Kẹ́lẹ́ bá mi sọ fáwọn boys mi. Wọ́n ti mọ báyìí máa ń ra àwọn kan tí mo máa ń mu pẹ̀lú nǹkan tí mo máa ń fà. Ní owó mi tó bá gbọ́ wọn, ní help me get am.
Tó bá máìndì kan tó máa sọ, ìbá tẹ̀ nǹkan tó lọ mi ìṣẹ́ lójú, ò ní ìran mọ́.
Ṣé na today? Ìgbìlẹ̀ yìí kéré gan. Make use of it now. Àlàyé mú mi kúrò ní báyìí. Ẹ̀yin sáà ní PA tán gbà fún mi láti ìgbà tí mo ti dé. Anywhere I go, you go. So, you go.
Bọ̀dá mi, kí ló tẹ̀ ṣe fún mi? Kí ló tún bẹ̀rẹ̀ wà kí ló lè bẹ̀rẹ̀ wà kí ló lè bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀lé àwọn obìnrin kiri nítorí kó mú wọlé. Àbí àti abẹ́ tí ń jalè kan wọlé kí ni?
Nítorí ọlá, are you stupid? Ṣé o ṣiṣẹ́ mọ́ mi ni? Ṣé o mọ̀ pé mo lè jalè ni? Ṣé o mọ̀ mí ni? Mo kàn bọ́ sí the wrong place at the wrong time. Mi ò jalè. Bá mi ni kò bá sọ̀rọ̀. Ẹ àwọn bọ́ọ̀sì náà ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé mi ò mọ nǹkan kan. Wọ́n sọ pé mo kì í ṣara wọn. Ṣé nítorí àìlówó lọ́wọ́, àìní iṣẹ́ lọ́wọ́ ni? Ṣé mo lọ tọrọ lọ́wọ́ àwọn bọ́ọ̀sì wọ́n máa ń fún mi lówó tẹ́lẹ̀? Èmi mọ̀ pé lè ní wọ̀. Èmi mọ̀ pé lè ní wọ̀. Bàbá mi sọ̀rọ̀. Àtọ́wọ́n ọlọ́pàá ní wọn lè fi mílẹ̀ láì jẹ́ pé wọ́n rí ṣọ́ọ̀tì. Wọ́n ló ń fi àgbàlagbà ọkùnrin tó máa bẹ́ òmí ìyẹn ló ṣe ń dá mi dó ń bì. Bá mi bàbá mi sọ̀rọ̀.
Mo wọ́n ti bàbá mi sọ̀rọ̀ títí tí wọ́n nígbà òbí mo lè sọ wọ́n lè yọ wọn lè wá sọ police station.
Ṣé bá wọn sọ̀rọ̀? Do you need to die here?
Wọ́n wá fẹ́ mi.
Go!
Alábẹ́yẹ dìde, you get up.
Please me now.
Wait, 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 wait. Wait, ọlọ́pàá ẹ jọ̀ọ́, ṣe bá wọn sọ̀rọ̀. Sọ pé mi ò kí ń ṣe olè, páwọn olè yẹn ti kà pé mò ń sí bẹ́ẹ̀. Pé kọ́ máa bẹ́ òmí, kọ́ máa fi mí lẹ̀.
Vamos, vamos, vamos.
Ẹ ta ló wọlé lọ yìí? Nítorí ọlá ẹgbẹ́ mi tẹ́ wà ẹ́. Mi ò fẹ́ rí ẹ̀gbọ́n ẹ. Mi ò fẹ́ àmúrọ̀bà ní ilé ń bí. Ìwọ lè wọlé. Ọmọ olè tó tẹ̀lé ẹ yẹn, amúrọ̀bà yẹn mi ò gbọ́dọ̀ rí ń bí. Mi ò ṣe léré o. Sórí amúrọ̀bà tó tẹ̀lé ẹ yẹn mi gbọ́dọ̀ rí inú ilé mi ń bí.
Daddy yẹ kó wọlé náà.
Kò jọ́lẹ̀ stop. Kó wọnú ilé wo?
Ẹ jẹ́ ká wọlé, daddy, a máa ṣètò ẹnu ilé.
Ilé tí ìyá ẹ kọ́ fún mi, mo béèrè ni o.
Ẹ tí kò dàgbà jẹ́ wọlé.
Tó tí bọ̀dẹ́ ọba ti wọlé, ìwọ náà wọlé. Ara kí ló dùn bá àrùn ìgbà ọlọ́pàá bàbá yóò bá wò. Get out. Mi gbọ́dọ̀ rí ẹ́ bì tó ti yẹ. Ibi ò ń ṣe lé olè. O lè bà mí lójú jẹ́ ń ta. Kò máa bọ̀ bí slow motion bí. Tó gbọ́, àmọ̀bà ni ẹ, olè gidi ni ẹ. Ìwọ tó bá pẹ́ jù fúnra mi ni máa pọ̀ ọlọ́pàá kan tó wá kun yín kó. Ṣó ti yẹ? Ọmọ àgbà ẹ lójú jẹ́ fún tó ṣe yẹn. Kò tó wá bí kò tó wá kólé àbí bastard.
But daddy, daddy.
Bá mi, ṣé ìwà mi náà ló wá burú tó bẹ́ẹ̀ gẹ́ o? Wọ́n ṣèṣì kó mi máa ń ọ̀daràn. Ẹ dẹ̀ abandon mi síbẹ̀ yẹn. Mo tún délé. Ṣe lẹ́ni kan ti gate kan máa yẹ kí n wọlé. Kí ẹ̀ṣẹ̀ tí mo ṣe yín tó bẹ́ẹ̀? Tí kì bá ṣe títorí ọlá tó wá wò mí.
Bámi, tó bá tiẹ̀ já sí pé ọ̀rọ̀ yẹn lọ jù bẹ́ẹ̀ lọ, tó lọ pa àwọn ọ̀daràn yẹn, tó lọ pa mí mọ́ wọn. Bẹ́ẹ̀ ṣe máa lé ẹ̀mọ́ mi rí náà nìyẹn. Ẹ lọ́mọ mi ń bẹ̀ mí ni. Bámi, I am talking to you.
Di méjì.
Sir.
O ì tí ì wọnú ilé mi padà. Mi ò ní lajú mi lẹ̀ báyìí kí tàlùbọ̀ kó kó wọ̀ mí lójú. Àpọ́nlé àti iyì wà nínú ọmọ yìí má pa mí, má pa mí. Tó bá ti ń di ọmọ yìí má para ẹ̀ tẹ́ ti dé. Ó ti bà mí lójú jẹ́. Ó ti mú ìwọ̀sí bá mi. Ó ti fi mí ṣẹlẹ́yà, ó ti tú mi nírò níta gbangba. Gbogbo ayé ti mọ̀ ẹ́ ló lè. Wọ́n ti mọ̀ ẹ́ pé wọ́n kó ẹ pẹ̀lú àwọn amúrọ̀bà tẹ́jọ́ ń rọ̀. Wọ́n dẹ̀ mọ̀ mí wípé mi ni bàbá ẹ̀. Mi ò ní lè gbà ẹ́ láyè kó máa tún wọnú ilé ìsún kó tún máa bọ́ta kan sọ pé bàbá olè yẹn ló ń bọ̀ yìí, olè tí wọ́n mú jọ́sí tí wọ́n fi lẹ̀. Àbí olè yẹn ló jáde láti inú ilé bàbá ẹ̀ yẹn o, kì í ṣe bí mọ́. Àti tó kéré tó tóbi nínú ẹrù ẹ. Get inside, pack your things and leave my house.
Bámi, where do you want me to go to?
Wherever you wish to.
Bámi, èmi ò kì í ṣolè.
Okay. Dimeji, I doubt it. I am not your real father.
But, Dad.
Hey, quiet!
You know what?
Mi ò bímọ olè torí mi kì í ṣọlè. Armed robber.
Wait, wait, wait. Wait, what does it mean by I'm not your real father? Bámi, what do you mean by you are not my real father? Bámi, no, I will not go anywhere. I cannot go anywhere. And I am not a thief. Give me job.
Ṣé wàá pa? No, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ilé lẹ wà.
Àwọn eléyìí ta o.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe. Yeah. Yeah, guys, no time, no time, no time, no time, no time. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Yeah, no time. Ẹ guys, ẹ jẹ́ kí mi tètè máa lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run because mo kàn ní kí n mójú ajé kò ní sọnà ni. Àwọn ọmọ tẹ̀ bèrè lélẹ̀ wọ́n ti dé ẹ̀gẹ́. Fàájì ń ṣàn bíi tí mo wà. Mo dẹ̀ ṣe ń lọ clean up náà, mo tún lọ bòmíì náà. Ṣé gẹ̀ ẹ jẹ́ kí mi máa lọ ní tèmi.
Wá wá má ti lò náà. Tí ẹ mú nǹkan kan kó tó lò.
Àwọn ọmọ mi lè mú nǹkan kan bí tí bá tún bẹ̀rẹ̀ sí ní mú nǹkan bí iṣẹ́ fẹ́ pa mí ni. Mo ń ṣe fàájì mẹ́rin náà ni. Ọmọ ẹ ṣe bó ṣe wù yín babe.
Kò sí wàhálà, màá lẹ̀ máa
Ẹ jọ̀ọ́ ẹ fàájì.
Ẹ̀yin babes. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Anything. Ká tó sọ̀rọ̀ jíjẹ àti mímu, kí ló bá dé?
Kí ló ń ṣe yín náà? Ẹ délé kú ẹ̀ borí, ẹ dọ́gba wèrè ẹ̀rí wèrè. Ṣé àwa táwọn ẹ̀ máa ṣáàjẹ́ olóhùn ni? Ọ̀tọ̀ ló ń jẹ, ọ̀tọ̀ lọtí. Wọ́n máa fún ewu nǹkan tí wọ́n fẹ́ sì jẹun. Kí ló ń ṣe yín náà? Fuck up o.
Guy, farabalẹ̀ náà. Owó tó ní nǹkan tó ń sọ náà. Káṣà tó mọ owó ní kókó náà ká tó bẹ̀rẹ̀ eré lórí pápá. Èló lẹ fẹ́ fún wa? A máa ṣayín gidi gan ní tẹ́ bá yẹ fẹ́ sí ìbọ̀ èló lẹ fẹ́ fún wa?
Ok, èló lẹ fẹ́ gbà?
Sorry, is it full time or PT?
Mo ń bọ̀ o, ẹ má bínú. Ṣé PT tó ti wà nínú iṣẹ́ yín àbí full time tó ti wà ń bẹ̀? Nígbà tí pé wà ń school.
Ẹ farabalẹ̀, mo yẹ̀ṣẹ̀ rí pé ẹ̀yìn gan àṣẹ ni. Ẹ wá bó bá ṣe mọ lògùn ṣe ń mọ òun. Tó bá yẹ pé yọ̀ díẹ̀ lásán gan wà, change nìyẹn. Tó bá jẹ́ wípé bóyá short time takọ̀ máa lo bóyá bíi 2 hours, owó kan tún nìyẹn. Tó bá yẹ pé èèyàn fẹ́ bá yín wà overnight ní owó kan tún nìyẹn. So tówó yín bá ṣe wà la ṣe máa dúró.
Ọ̀sẹ̀ kan lẹ́ máa lò pẹ̀lú wa. Ọmọ nǹkan kò yé wọn ni. Èló lẹ fẹ́ gbà?
Nǹkan tí àjọsọ ni pé tẹ bá lè fún wa ní 30 per night.
30,000 naira.
Yeah, 30,000 naira per
A tún sàn jù bẹ́ẹ̀ lọ fún mi.
Ok, kò sí wàhálà, a máa fún yín.
No problem.
But ṣé 3 in 2 lélẹ́yìí o, ṣé ẹ fẹ́ ẹ́?
Ẹ farabalẹ̀, mélòó lára yín? Tó bá jẹ́ èmi gan, mo ti tó fẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta. Jẹ́ fẹ́ para yín ni. Bọ́kẹ́sì máa ti jẹ́ kó yé mi wípé àwa mẹ́ta lẹ́yìn tó ọ̀rẹ́ wa ń bọ̀ lọ́nà. Tó bá dẹ̀ mọ̀ pé ẹ̀yin gan fẹ́ bá tètè dẹ́ máa fowó sí lórí ni kò sí wèrè.
Ẹ kò sí wàhálà, ẹ báwọn náà lákọ̀, kò sí wàhálà, mò ń bọ̀.
Ooo.
Àánú ẹ̀ ṣe mí tá a bá bẹ̀rẹ̀ èmi
Ẹ̀yin guys, ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀? Ẹ̀kọ́ ṣe fàájì, a ní kẹ́ bá mi pè kẹta yín, ẹ̀kọ́ ń dọ̀ mi, ẹ̀yin náà ìwẹ̀ ayé kẹ̀ ń jẹ, kò dá báyìí náà.
Mo ti sọ fún ẹ lẹ́ẹ̀kan.
Wait for your time now. Ọmọ na turn by turn. Your own time dey come, eh?
Bọ̀bọ̀ bọ̀bọ̀.
Bó ṣe rí gan ló sọ fún ẹ yẹn o. Wait for your time.
Ẹ ló tèmi dùn.
Ẹlẹ́, alpha náà ẹ̀yin tèmi ló ń ṣẹlẹ̀.
Níbo ló wà náà?
Ah, wà lọ́dọ̀ babaláyé mi kan nìyẹn.
Wo ibi tí kẹ́sì máa ní fún fẹ́ kó wa lọ yá sí wà ń bẹ̀ báyìí. Pàdé ẹ̀sùn bẹ́ẹ̀ máa bọ̀.
Ẹ̀ẹ́, ẹ wá, ẹ wá, ẹ má dúró dè mí ni o, ẹ má lọ lẹ́yìn mi o, ẹ mọ̀ pé àjọ plan láti lọ síbẹ̀ ni o, a máa jọ lọ ni o.
A ti wà ń bẹ̀ gan, ti wà ń bẹ̀ bẹ̀ láti fi sáré wá sí ẹ̀yìn.
Ọmọ kan, ọmọ kan, ọmọ kan, ọmọ kan ní sùúrù, ṣòwò bàbá àlàyé mi yẹn, ó sáré lọ mú nǹkan kan nulẹ̀ fún mi, ṣó ti yẹ? Èmi ní pẹ́ wá bá yín, ẹ kàn send address ibi tẹ́ wà sí orí fóònù mi ń sìn, tí wọ́n ṣe tán màmá bọ̀ ńbẹ̀.
Wo gbé bàgẹ́ máa ṣẹlẹ̀ ẹ̀sẹ̀ kọ́kọ́ kúrò bẹ́ẹ̀ náà, kúrò bẹ́ẹ̀ wò má mi ìṣe ọ̀rẹ́ mi tó bá kárí ẹ̀ mi ìmọ̀kọ́ tó lè ṣe lára ẹ̀, ó máa fẹ́ tẹ̀, ó máa bọ̀ bí ìbáyé ó wọn guys ẹ̀ ń ṣú ọ̀ ó tẹ̀ jẹ́ lọ.
Wọ́n ti send address yẹn o, tí wọ́n ṣe tán màá join yín bẹ̀ o. Ẹ kò súwèrè, kò súwèrè, kò súwèrè, má rẹ̀.
Má pẹ́ o, jọ̀ọ́ má pẹ́ o. Má pẹ́ o. Àwọn boys yẹn jẹ̀ṣù. Ìmájì wọ́n dúró tọ́dún fẹ́ san fún wa. Ó tún fẹ́ gbọ́ ajá tó fẹ́ lọ ṣe shopping. Ah, ọ̀rẹ́ mi ò lè dúró láti lọ.
Bẹ́ẹ̀ gan fọ́ ni, ṣó ń jọ ẹ́ lójú ni? Mélòó mélòó rí wọn. Bọ̀ nǹkan tó kàn tó ń fọ́ èmi lórí ni pé ah, ewu làbọ̀ rẹ̀ aṣọ fún wa. Fine, a fẹ́ lo 5 days. But owó tó fẹ́ lọ waste yẹn. Ó ṣe kó fún wa kó jẹ́ ká lọ lẹ́ka sáré máa ṣọ wa. Mélòó laṣọ ń lé?
Mo tó wá ní ká send owó sí wa ní kò fún wa lówó. Mo aláìpa tí ń dínkù ara wa ni. Ṣé ká ṣe shopping? Ó rọ́ṣọ tó ní kára 5 yẹn máa rẹ́sẹ̀s bóyá bíi 10, 15. Àwọn àwọn nǹkan lè tà náà akílẹ̀ tó ń ṣe báyìí. Gbọ́, ó tẹ̀ sí ìrìn pẹ̀ fún mi fẹ́ sọ fún ìsàlẹ̀ bẹ́ẹ̀ mo gbé ká wọnú ilé nǹkan tá lè jí. Bí aago bí gold ọmọ wa bí àwọn tó ẹbí bẹ̀rẹ̀ máa ní nǹkan nílé.
Wá gbẹ́nu òṣì sóhùn. Gbogbo ẹ̀ ló kó pọ̀ ní. Àṣẹ rọ́ọ̀sì tó fẹ́ jalè wá túbọ̀ ó ti pọ̀ jù. Mo ṣàfẹ́ mú gbogbo ẹ̀ pọ̀. Àṣẹ rọ́ọ̀sì tó máa jalè.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀rí kan ni? Mo ta ní kú tí bíbá ìpadà wá jáde. Ẹ̀yin guys, ẹ ti wá kí ẹ lórí jù. Ẹdún ta ló jáde lọ tí kí tèmi wà lọ́wọ́ mi náà? Kí tèmi náà wà pẹ̀lú mi náà?
Ẹ má dá mi lóhùn.
Ó ti yà wèrè, orí ẹ̀ ti dàrú. Ó ṣòro ìgbà tí àwọn gẹ́gẹ́ tí wọ́n tó ti rànjú tó ti rànjú ló ti wọ́n bọ̀ wá tì. Nísìnyí ó fi tiẹ̀ ó ti fẹ́ bá yé wa jẹ́.
Ẹ má bínú. Ṣé mo pálí àná ẹ? Èmi gbóbìnrin mọ́jú ni. Bí mo dẹ̀ ṣe jí tí mo kàn wẹ̀ tán, mo kàn pé kí n bọ́ sí bíbá kí n tọ́ lánàá bá mi bá ṣe ń tọ́. Mo pé mi ò tí.
Ó ṣe kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ṣé dandan ni kó tó wá tán kankan nígbà tó máa kó gbóbìnrin sùn? Ó yẹ òun kò ṣe nǹkan kan náà. Dandan kọ́. Wá ti filẹ̀.
Ẹ wo, kí ni solution báyìí?
Ṣé gbogbo argument tá à ń argue yìí kò make sense? Solution ni ká wá. Ó ti happen, ti happen nìyẹn. Ẹ̀yin guys, solution wà.
Ṣé ráwọn Gẹ̀ẹ́sì yẹn tó máa pọ̀ ọlọ́pàá dé bíbá a máa pẹ́ nílé ìwé o. Nǹkan tá a lè ṣe sí ni pé lẹ́yìn ká fi gbogbo àdúgbò sílẹ̀ ká sá lọ. That is the best solution.
Ẹ jẹ́ ká pẹ́. Ká pẹ́ yẹn kankan ló máa fi jà fún kálukú náà lè mọ̀ pé nǹkan tó bá yẹ kó ṣe, ó yẹ kó ń ṣe nìyà o. Ẹ wò, mo sọ fún yín, èmi gangan ni wọ́n kọ́kọ́ sọ fáwọn ọlọ́pàá. Yes, èmi gangan máa fi owó ara mi bí àwọn ọlọ́pàá pé kọ́ máa bọ̀. Gbogbo kí ni nǹkan tó ń sọ yìí? Kí ni nǹkan tó ń sọ yìí? Ó ti àpò ti àpò, ó lè tún ti má ìdí àgídí wá pé ká kúrò lóòtẹ́. Jẹ́ ká kúrò lóòtẹ́ ká máa lọ náà. Anybody gbọdọ̀ bá wá bí, anybody bá wá bí ṣẹ́ pé nǹkan burúkú ló máa kà sí wa lẹ́sẹ̀.
Ibi lọ nìyẹn, inú mi ní pé solution nìyẹn, kó kálukú lè kí ká best nìyẹn.
Fẹ́ gbé jáde báyìí. Yes. Láì páàkì, láì kó sínú láìlọ́, láì kó sínú bag, láì kó sẹ́nìtì.
Ọlọ́run ló yọ wá o. Ọlọ́run ló yọ wá gidi gan ni. Ṣé báwọn gáìsì Yorùbá ṣe lò wá nìyẹn?
Mo kò tí mo bẹ bí a kà pọ̀ ọlọ́pàá.
Ká ṣe kí ni? Dúpọ̀ òun ló ṣe máa ń sọ̀rọ̀ bí àrùn ìdí báyìí náà. Ká pọlọ́pàá. Ṣé tó bá pọlọ́pàá ń ṣe ta la fẹ́ mú? No, tell me, ṣé ta la fẹ́ lọ mú? Kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀? Ṣé òun fẹ́ padà lọ síbẹ̀ ni? Ẹ́ ah hey. Ah.
Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀ kẹ́ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, kẹ́ máa sá, kẹ́ má jẹ́ kán fọwọ́ kàn yín?
Ṣé orí pé ló fò yẹn? Ló ṣe wípé bàbá ńlá olófò ayérayé ni ìwọ. So ìwọ lè jẹ́jọ́ ayé.
So case now, ó fẹ́ sọ pé o mọ̀ nǹkan tí wàá tọmọ ẹ̀sìn fẹ́ ṣe fún wa bí?
Ẹ wá, kí ni gbogbo rádaràda ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ń sìn? Ṣé fẹ́ máa pretend fẹ́ mi ni? Àní kí ló ṣẹlẹ̀ tẹ́ gbowó lọ́wọ́ àwọn guys tẹ́ sá lọ? Ẹ jẹ́ kán fọwọ́ kàn yín, àwọn eléyìí kan pè mí, wọ́n kàn para fún mi ni pé àwọn ọmọdé mi kó wa, wọ́n ti sá, wọ́n ti sá lọ, wọ́n ti kó wá àwọn. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ṣe bẹ́ẹ̀ náà?
Lẹ́nu ẹ̀ kẹ́sì, ṣe fẹ́ sọ pé òun ọkọ táwọn guys yẹn tó wà up to ni? Ká ní àyàrá ni kí làbá máa sọ báyìí.
Nǹkan tẹ́ sọ wo lẹ fẹ́ máa sọ? Nǹkan tẹ́ sọ wo lẹ fẹ́ máa sọ? Ok, kí ló ṣe fún yín?
Kí ni wọ́n ṣe fún wa fún ara wa báyìí? Even kò tẹ́ ṣe fún ara mi tí wọ́n ní fún ara mi ṣé mi nìkan ni fún ara wa báyìí la fojú wa rí etí apá kódà tún ní bra obìnrin bẹ̀. Wọ́n fẹ́ sọ fún wa pé òun àpá fẹ́ fi wá ṣoògùn wa bí?
O fẹ́ ṣe o fẹ́ pretend àbí bẹ́ẹ̀ ni pé o mọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ̀jọ̀ mọ̀ ń pa àbí o fẹ́ kọ́ gé títí wa náà síbí àbí kò lè wọ́ tó ti gbọ́.
Ẹlẹ́dàá yà yín yọ yín gan nìyẹn o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n ṣe nǹkan kan fún yín. Ṣé wọ́n ṣáà tí wọ́n ti fọwọ́ kàn yín àbí? Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, nǹkan tá à ń sọ nìyẹn o, kò sí nǹkan tó ṣe dúró wò. Ẹ mọ̀ tí nǹkan yẹn bá ń ṣẹlẹ̀ náà ẹ láti máa láwọn àjẹsára kọ̀ọ̀kan, nǹkan tó yọ yín nìyẹn náà. Ẹ gẹ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ máa bá wọn fa wàhálà, mo máa pè wọ́n.
Wọ́n ṣó ti rí gbogbo ilé tó sọ yẹn sítórì nípa kó ara ẹ̀ ló sọ sí ṣó ti yẹ ṣó rí àwọn gáàsì yẹn àmọ́ lọ́pọ̀lọpàá kó wọn ìwọ dẹ̀ la máa kọ́kọ́ mú ṣó ti yẹ Ọlọ́run tiẹ̀ ti wá ṣe tó fẹ́ sí ara ẹ̀ rìn wá bó ṣe wà yìí a máa fa ẹ lọ́lọ́pàá lọ́wọ́.
Àwọn o.
Ó tún béèrè bó ṣe wà yìí bíbá ló máa lu tọ́lọ́pàá tí máa dé tó wọ́n ti pọ́lọ́pàá kò dẹ̀ síbi tó ń lọ.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Kí ló le tó lè yìí náà? Ṣé ti gbàgbé pé mi lè ń bá sọ̀rọ̀ ni? Ẹni fẹ́ ṣe báyìí fẹ́ mi náà. Ìgbà tí mo ti máa ń mú iṣẹ́ wá fún yín, tẹ máa ń gbowó, ṣá máa ń jà sí ni. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi o. Àtijọ́ jẹ lórí ewé, àjọ mu lórí ewé, àtijọ́ faṣọ eléwé ń lè bọ̀rọ̀ àbí tọ̀rọ̀ di dúró ẹ jẹ́ ká jọ fílẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ ni o. Ẹ gẹ́ ká má fa wàhálà sí i.
Wọ́n á tálẹ́jọ́ fáṣọ wèrè bóra àbí kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ tó ń dúró sójú?
Ó lè ṣe kò wá ti pọ́lọ́pàá rẹ̀.
Ẹ kí ló lè fẹ́ ṣe fẹ́ mi? Ṣé mo kàn máa
Ẹ wá ẹ̀jẹ̀ farabalẹ̀.
Ṣé mi ní bẹ́ẹ̀ lò?
Túndé, ṣé àwọn tenants tó ló gbà sílé lélẹ̀? Àwọn eléyìí.
Jọ̀ọ́ Túndé, má sọ fún mi pé àwọn aṣẹ́wó rádaràda ilé ló gbà sílé fún mi. I beg your pardon. Ṣadé, Bísí, ṣe fẹ́ sọ pé ẹ̀mọ̀ wa ni? Àbí àti kéré jù?
Wọ́n sọ fún mi pé aṣẹ́wó làwọn fẹ́ máa ṣe mí báyìí. Ọmọ school náà pẹ̀lú àwọn fún mi. Wọ́n lè máa ṣe pàrọ̀ mọ́ tiwọn bọ̀ ìyẹn wọ̀n sí mi, ọmọ school lèmi mọ̀ wọ́n sí.
Hey, wo mi lẹ́jọ́ bá yín rò ó. Ṣe tí mo fún yín ní a week. A week ní kẹ́ fi pack out kúrò níbí báyìí. Mo fẹ́ gba àwọn èèyàn gidi sí bíbáyìí kẹ́ kó kúrò lè fún mi.
Kò possible, jọ nítorí Ọlọ́run sọ fún mi níbo náà ti ń ṣe irú ẹ̀. Ibùkún tó bá fẹ́ kọ́ àwọn èèyàn kúrò lé, ẹ máa fún wọn ní quick notice ni. Ibùkún tó bá dé court, wọ́n máa ní kẹ́ fún wa ní a month àbí bóyá 3 months. Bó dàbí ṣe kò síbi tá à ń lọ o, kí ló ṣẹlẹ̀ gangan? Sọ̀rọ̀ náà ó dẹ̀ ń wò.
Ṣadé, ṣé wọ́n sọ pé òmò wá ni?
Ẹ gbà mí, ṣé bàbá yín ló bá mi kọ́ ilé mi ni?
No, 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 má stress ara ẹ̀. Wọ́n lè má jẹ́ bàbá wọn kó jẹ́ ìyá wọn because bó ṣe rí wọn, wọn ò ní mánà, wọn dẹ̀ ní respect. I wonder nígbà tí màá fi wọlé, wọn kò ṣí gbogbo gate sílẹ̀, ó ṣílé sílẹ̀. Kí ló ṣẹlẹ̀? Bàbá yóò kọ́lé ni.
Wo jẹ́ kí n sọ fún ẹ, tó bá ní òun mọ̀ wá, àwa gan òun mọ̀ yálà kù ìyá ẹ̀.
Ṣé ìyá wèrè ni? Èwo ni wèrè gan?
Ẹ má sọ̀rọ̀ sí wọn, ẹ ṣe pocket ọ̀rọ̀ yín, àwọn náà mà nílé.
Ẹ̀gbá yẹn kọ́.
Anyway, àbọ̀ abálọ̀rọ̀ ti yín, ìwọ ń tiẹ̀ mi rí yín blame o, ìwọ ni mo rí blame. Wọ́n fi mí wọn àwọn níbọ̀ tó kù.
Ó lọ bẹ́tà.
Láti ọjọ́ tí mo ti rìn láyé mi ò máa fẹ́ agbára fún mi. Ṣadé, jọ nítorí Ọlọ́run sọ fún mi, ṣé Ṣadé àtọ̀rẹ́ wọn fẹ́ náà wọ̀n wá ni?
Èèyàn gbórí mọ́tò báyìí wá. Ó kóru lé báyìí, ó ní kó mọ máa wá báyìí.
Ẹni tí ò bá máa lówó kò máa ráyé wá.
Ọ̀rẹ́ mi, dandan ní ká lówó. A gbọ́dọ̀ ní owó. Ní lówó.
Justina, no matter what, mi tí mọ nǹkan tó máa dà máa bá wọn ní owó yìí.
Ẹ ǹlẹ́ o. Ta lẹ́bi rí ìwà wa. Ẹ ṣe máa yín. Eléwo lójúwe fún yín. Ẹ wo ọwọ́ mi rèé o, ọmọ lèmi ò fi. Ẹ̀yin ọlọ́pàá, bẹ́ẹ̀ bá ń wá nǹkan tí ọ̀sùn káàkiri bẹ́ẹ̀ sì mọ́ tójú wọlé nù. Ṣé wọ́n ní mọ̀ọ́ta gbó ní àyín ni àbí mo lẹ́rù òfin ni?
Ah, bàbá, àṣọlọ́pàá àṣọlọ́pàá ẹ̀yin la wá rí, àwa rí fún ọ̀rọ̀ ìgbésí ayé wa tó ń jẹ́ kí ọkàn fún wa ló gbà débi báyìí.
Kí ló pé? Oògùn. Ẹ dìde! Àbẹ́ ìyá wèrè ni. Ẹ wá ẹ̀. Sẹ́yìn ọmọ pé inú igbó níbi jẹ́ wà yìí. Fún ara mi ni wọ́n bẹ orí yín dànù, wọ́n wà lọ gba òkú yín wájà. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ wo bàbá, ẹ pa wá, ẹ pa wá, ẹ pa wá dànù ká tiẹ̀ máa lọ. Kí gbogbo wa láti dààmú ayé wa ìkó tiẹ̀ dópin tó ló ti sú wa. Ṣé láwọn mẹ́ẹ̀ta tẹ̀ wò yìí? Ẹ akọ̀dá lójú ni inú wa, ìyà ló ń jẹ wá gidi, ìyà gidi, ó bá wa múlẹ̀ rí. Bá a ṣe wà yìí, ó jàrọ̀ kò bá tọ̀sán lọ wá rí. Tọ̀sán ò bá talẹ́. A kàn ń rìn káàkiri bíi kòròfo ní àní kankan lọ́wọ́. Ìyà ń jẹ wá gidi kan tó lè láṣẹ sáwá báyìí bàbá ẹ jọ̀ọ́ tó lọ ẹ gbà wá. Ṣé rí gbogbo ohun tí Ọlọ́run bá jogún fún wa tó yẹ ká fi wúlò fúnra wa, tó yẹ ká fi ṣe ara wa láǹfààní? Gbogbo ẹ̀ làwọn ọkùnrin olórí burúkú ìgboro yẹn, gbogbo ẹ̀ ló ti yọ, ló ti lò yọ mọ́ wa lára tó tí ò wúlò, tí ò ṣàǹfààní kankan fún wa, tó kàn lù wá nínú ọkùnrin.
Tó tí ó yà mí lẹ́nu ni pé oògùn owó tó máa kun odidi géńdé gbọ́ ti gbẹ́ sìgàsìgà. Ẹ̀yin obìnrin wá dúró báyìí lẹ́ẹ̀lẹ́ takúláyà.
Ẹ wo bàbá, tó bá jẹ́ yìí, ṣé ẹ bẹ́ ṣe wò wá yìí? Obìnrin bí ọkùnrin ni wá, kò lè sí nǹkan tá a lè fàyà rọ. Ẹ wò wá ti jìyà lọ, ìyà ó bá wa lára mu. Ẹ wò wá, ẹ ṣàánú wa.
Kò sí tẹ́lẹ̀ sí.
Bàbá, ẹ tó bá wo bá ṣe wà yìí, ẹ̀sìn yóò láyé àyè tí wọ́n ti tán fún bàbá ìṣàánú wa.
Ó tún ṣe wáyé.
Bẹ́ẹ̀ni, kò sí kankan bẹ́ẹ̀.
Èmi kì í ṣe èèyàn gidi. Pátákó páànù èyí burúkú ni mí. Odidi èyí mo ti jónú àdó tí mo sì gbé mi. Ohun tẹ́yìn náà ká sọ̀rọ̀ lórí oníye táàtà tá a bá wò ó lè gbé.
Àmọ́ sẹ́yìn náà. Ẹ̀yin tó nílé ayé o, ẹ̀yin ni mo pè. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ sáwọ́ fún ilé alára tí ilé alára fi kún? Ẹ sáwọ́ fún ajérò, omi ẹlẹ́wẹ̀ omi. Ẹ̀yin ilẹ̀ sáwọ́ fún ọwọ́ àyẹ̀kú àga, omi tẹ̀ ti làgàdẹ. Àwọn ọmọ ẹ mọ fẹ́ kí wọ́n máa lu àga dẹ, kí wọ́n máa rájé jẹun. Mo fẹ́ kẹ́ ẹ lówó lọ́wọ́ bí olóògùn ṣẹ̀rí ajé. Mo fẹ́ kẹ́ ẹ làkáyé ọmọ fi tirú yín tọrọ. Bẹ́ẹ̀ ni ó sì rí ànàmúdọ̀gà. Alábàálọ́làṣẹ apàṣẹ sọ̀rọ̀. Àbátálákẹ́ bá dá lọ́sọ̀ òkè gbà. Ó là. Ajáku asítẹ̀dé kọ̀lọ̀kọ̀lọ̀ kú ikú tẹ̀ fún ẹ. Ọ̀gúdúkú retí àwọn kó tó jẹ̀wọ́ jẹ̀kú jẹ̀jọ̀ gbọ́dọ̀ jẹ̀dú ẹkùn. Ìwọ ni ńlá. Ìwọ ọ̀yà gbé. Gbé. Ìgídé yọ kó tó àtàbàtú gírígírí kú alájà lẹ̀. Òun abájá ló bá làbá ló bá. Òun abájá nú àwo là ń bá nú àwo. Pákó ọ̀sẹ̀ tí wọ́n bá sí eruku oró náà ní tẹnu ẹ̀ jáde. Ó dà. Ọ̀yà ìwọ náà wà ní. Ọ̀yà wọn ẹ̀tẹ́ tí kẹ́ gbọ́rọ̀ mi báyìí. Ní tí n bá wí fún yín ní ẹgbọ́ ọ̀nà tí n bá là lẹ̀ fún yín ní ẹ̀tọ́. Ẹ má tó bá sí ojú òpó sá ẹni bọ́ sọ́wọ́ ta. Bẹ́ẹ̀ bá ti sí ojú òpó tí mo bá là lẹ̀ fún yín rìn. Ìkọ́ ìkọ́ bá láìkọ́ ìkéjò. Ẹ mọ̀ yín orí ẹ mọ̀ bọ̀ orí. Ẹ là ẹ lù. Mo sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí tí ń bẹ́ lẹ̀ yìí? Oúnjẹ tẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta ó jẹ ni. Ẹ wà inú yàrá kẹ́ lórí gbé sí. Yàrá kan oṣù ilé yìí mẹ́tẹ̀ẹ̀ta ó wà. Ọjọ́ 7 lẹ́sìn fi bẹ́ẹ̀ bá wá ń jẹ ẹ gbọ́dọ̀ mú mi. Bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ jáde. Ẹnìkan kò sì gbọ́dọ̀ fojú kàn yín. Bẹ́ẹ̀ bá ti mú sàárì kó ẹ là ẹ lù. Ẹ là bí olókùn ṣẹ̀dá ayé níbi táwọn ará ayé ọ̀run èmi mo sọ bẹ́ẹ̀. Láwọn kankan pẹ́pẹ́ tí mo ṣe tó di pé aláṣẹ ẹ sáré tètè kẹ́ wá bá mi ṣe. Wọ́n ṣètò bá ń gbé bọ́ọ̀lù ariwo wọn a máa ta. Aláṣẹ ẹ sáré tètè kẹ́ wá bá mi ṣe o. Torí bọ́sẹ̀ tó bá ń gbé bọ́ọ̀lù ariwo ẹkún a máa ta. Ajé ni ẹ lọ́ọ́ rí bá ń gbé wá o. Káwọn ọmọ yọ̀ láti. Ìṣẹ̀dá yín ọ̀rọ̀ mọ́ o. Ìṣẹ̀dá yín ọ̀rọ̀ mọ́ o. Wọ́n ṣètò bá ń gbé bọ́ọ̀lù ariwo ẹkún a máa ta. Ẹ̀jẹ̀ lọ jí kùtùkùtù ẹ bọ́ sí kúlà lọ́jà ẹgbẹ́ fún wọnú gbọ́ àwúrẹ́bẹ̀ ẹ lọ́ọ́ rí bá ń gbájẹ́ wá o. Ẹ lọ́ọ́ bá ń gbájẹ́ wá o. Bá ń gbájẹ́ tí mo bá ń gbé wá o.
Sáré lọ tilẹ̀. Báwo ló ṣe máa ṣe báyìí? Wọ́n sọ pé tó bá ti wọlé àgbọ̀dọ̀ jáde mọ́, ibi tá máa rí fún ojú ọ̀run. Ìgbà ló mọ̀ pé ló fọ́ ni. Mi ò mọ ṣe máa lọ tiẹ̀.
Ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Ṣó lè gbé ṣá? Ṣé òun rántí gbogbo nǹkan tí bàbá sọ fún wa ni? Ṣọ́rẹ̀ o, má fi tiẹ̀ kó bá wa. Wọ́n náà gbọ́dọ̀ rí funfun ojú ọ̀run fún jíjẹ ọjọ́ 7. Ìwọ ló fẹ́ bọ́ síta. Náà bí tó ti bọ́ síta yẹn sí tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ tó lọ bẹ́ síta ńkọ́? Mo fẹ́ fi tiẹ̀ kó wo tó tẹ́lẹ̀ tẹ́ bá ṣẹlẹ̀ sí ẹ ó wà Ọ̀yọ́ owó nìyẹn.
Kí ló wà bẹ́ẹ̀ kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ṣe bí kí nǹkan lọ ní kí n lọ tilẹ̀. Mo bẹ̀rù sọ́dà kí n jáde fóònù tó máa tẹ̀lé post kan tá à ń ṣe ibà, á lè post our Instagram.
Ìwọ kí èrò tiẹ̀ tó wá yà wẹ̀ pápápá. Mo fẹ́ post báyìí wẹ̀ sórí Instagram. Ẹ jọ tó lọ kí ló dé tí kinní ìwà ń sèyìn ìwé lẹ́nu ọ̀nà tó dé pé ẹ̀ lè ṣe kẹ́ má post. Ẹni yàgbẹ́ lọ́wọ́ máa post. Ẹni wọ́n bá sùn lọ́wọ́ máa post. Ẹni kú lọ́gọ́ báyìí wọ́n máa ya fọ́tò máa lóhùn tí ó kú lọ́wọ́ máa post. Tí ló ń kí ló ṣẹlẹ̀? Èèyàn máa lásìdẹ́ǹtì tẹ́ẹ̀dì kẹrẹ́ sùn ẹ̀ máa sọ accident ọ̀pọ̀ ẹ̀jẹ̀ máa ya fọ́tò pẹ̀lú ẹ̀. Jẹ́ kó rí ẹ̀ pé o, jẹ́ kí orí ẹ̀ pé tó bá wù.
Ah, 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 ó tún èmi ò wá ṣàlè kú sí. Ah,
Kí ló fẹ́ fi ká post? Kí ló fẹ́ fi kíláàsì? Tá a bá kú ìgbà báwo lè fẹ́ yà fún ọlọ́mọ mi àgbà? Kí ló fẹ́ fi kíláàsì àbẹ́ ìbá?
Ó máa better láàárọ̀ Monday kó tètè resume síbi iṣẹ́ ni.
No, bá mi. Mi fẹ́ resume síbẹ̀.
Kí ló dé?
Because owó tó fẹ́ fún mi kò make brain, kò tiẹ̀ make sense kankan. Kò sí allowance kankan fún mi o. Inú ẹ̀ ni màá ti máa wọ mọ́tò, ibẹ̀ ni màá ti jẹun. Bá mi, at the end of the month, bóyá ni màá rí 22,000 àbí 25,000 mú wálé. Ọba dúró tẹ́yìn náà fi rán mi lọ school tí màá ti ṣiṣẹ́ sìn, ó yẹ kí n tí àti ẹ̀ máa fún yín ní kankan. Mi fẹ́ ṣe yẹn, Ọlọ́run à ń ṣiṣẹ́ mi tó máa lálùbáríkà.
So salary wọn pọ̀ tó bẹ́ẹ̀.
Ah, bá mi, ó pọ̀ gan, ó pọ̀ gan.
Èmi kàn rí pé tọ́rọ́ tó yá gbà mí ó dáa ju 60 tó fà lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe sọ náà, gbogbo nǹkan náà ló tún gbówó lérí. Àwọn dẹ̀ máa sọ pé wọ́n á máa káǹtì ẹ̀ séèyàn pé èèyàn ṣáà ń ṣiṣẹ́. Wọ́n dẹ̀ ní mọ̀ pé owó yẹn ni kì í ṣe owó kan lọ dọ̀ìdọ̀ì. Ṣùgbọ́n nǹkan tó kàn máa ṣe ni pé wàá túbọ̀ gbìyànjú láti fẹsẹ̀ síta. Èmi náà dẹ̀ ní dákẹ́ láti bẹ́ẹ̀ wá better job tó tún máa jẹ́ kí tí salary ẹ̀ tún máa gbé pẹ́ẹ́lí díẹ̀. Àbí báwo?
Yes, sir.
Ọ̀dà àmọ́ ṣó gbúrò torí ọlá àbúrò ẹ̀?
Ah, bá mi, mi ò gbúrò ẹ o. I've been wanting to tell you this. Èmi náà ti ń pe fóònù ẹ̀, ó kàn sọ switched off ni. Mi ò gbúrò ẹ o.
The same thing náà ló ṣẹlẹ̀ sí mi tí mo jẹ́ bàbá yìí.
Okay, ẹ̀yin náà ti pe fóònù ẹ, kò lọ.
Gbogbo ìjẹta àná ni mo fi ń pe àbúrò ẹ̀. Kò sí response kan gúnmọ́. Mo tí mo kàn rò ni pé mo ti made up mind mi pé lágbára Ọlọ́run ó yẹ kí n lè débẹ̀ nírọ̀lẹ́ yìí. Tí wò bá wá lọ ibìkan tó ò ní nǹkan tó fẹ́ ṣe o, kákójọ kẹsẹ̀ débẹ̀.
Oh no, mi ṣe nǹkan kan. Bá mi, this is very unlikely. It's unlike her. Kò kí máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ o, àkókò lọ ní ìrọ̀lẹ́ yìí. Àlọ́ kí ni ìwà fẹ́ jẹ báyìí kó o ṣe wọlé?
Ọ̀rẹ́ mi, owó ẹ ti dé o. Ọ̀rẹ́ ló máa sàn gbòòrò ń sìn máa.
Ha! Ọ̀rẹ́ mi, wọ́n ròyìn ẹ o, ọ̀rẹ́ báyìí ló ń sọ ń gbòòrò káàkiri.
Ọlọ́run mi ò tí ì dé, ẹ ti ń garun, ẹ ti ń bẹ, ẹ ti ń ranjú. Ọlọ́run mi bá wà lọ́dẹ tán kọ́. Kí lẹ ṣe rí? Wo ọ̀rẹ́ mi, mi ò sọ̀rọ̀ púpọ̀ mọ́ pé ìgbà tí mi ti lówó ni mo máa ń pariwo, ni mo máa ń rojọ́, ni mo máa ń fẹ́ fún bóyá sí mi gbọ́dọ̀ máa pariwo púpọ̀. Mo sọ̀rọ̀ fún mi títí rí.
Ó ga o.
Jẹran jẹran jẹran.
Madam,
Mọ́tò yìí ni mo ní kí n wá gbé kí n lọ fọ̀ torí pé sọ pé àfẹ́jáde ìrọ̀lẹ́.
Bọ̀ kí ni gbogbo àwọn sàn olórí burúkú tí mo kó tún lé, kí ló ń ṣe tí wọ́n lè fọ mọ́tò fún mi?
Ẹ má bínú máa o. Ṣé ẹ rí àwọn eléyìí, wọn ò lè fọ́ mọ́tò, kò dẹ̀ sí àwọn kan lé. Ṣé ẹ rí àwọn kan, wọ́n lọ gbé fúláwà, wọ́n já fúláwà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan wọ́n lọ ra àwọn ọbẹ̀. Àwọn ọkùnrin kan tó wá kù ó lọ ra dísù torí ẹni dísù gbọdọ̀ tàn lé.
Ẹ gbọ́, tó ẹ̀yin méjì ẹ̀ lè fọ mọ́tò, kò sẹ́ni tó lè fọ mọ́tò nù yín.
Ah madam, ṣé ẹ rí ele kò lè ọ̀hún lè fọ nothing abẹ́ lè fọ́ mọ́tò.
Bẹ́ẹ̀ni, báyìí fọ mọ́tò máa kó sábẹ́ ẹ̀, máa dẹ̀ fọ gbogbo ìdọ̀tí abẹ́ kí n tó bọ́ síbòmí.
Orí abẹ́ kọ̀ wérò olúwo rẹ̀ ọ̀gá ọmọ afẹ́fọ́ mọ́tò wọn fọ́ táyà lẹ́yìn náà wọn bórúwó rẹ̀ wọn fọ́ àmọ́ ohun ìṣẹ̀lẹ̀ sí
Wọ́n mi ìrojọ́.
Ṣé ẹ ti rí wọn madam? Kódà gan àwọn eléyìí wọ́n á kó fáwọn sì bá mọ́tò yìí ni wọ́n á ba iye ẹ̀jẹ̀ gan.
Ewo ewo tí ẹ gbọ̀rọ̀ mọ́tò lọ, irú mi ṣe bí mọ́tò tá fẹ́ gbé jáde lélẹ̀ kò dọ̀tí náà. Ewo tí ẹ excuse wa ni mo fẹ́ bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ tó wà very important, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run.
Wọ́n ní kí ògbóyin máa lọ.
Sórí ẹ dàrú ni. Ó sọ pé kẹ́ ẹ excuse wa, ó sọ mi pọ́ ní kẹ́ wọ́n kọ́.
Ah, mi ò lè lọ torí wípé èmi ni dírẹ́fà wọn àti pàápàá ẹ̀mí wọn ọwọ́ èmi ló wà.
Fóònù ẹ̀mí ríngì ọ̀gá.
Wọ́n mi ì lè sọ̀rọ̀.
Mo gbé lẹ́kàn yẹn àmọ́ mímèsì máa mú.
Gbẹ́nu tó ń wo kàwé ìwúlòdùn. Ọ̀rẹ́ mi má bínú. Hello. Kí ló ṣẹlẹ̀? Kí ló dá yín dúró? Bọ̀ kí ni problem yín ná? Kí ni problem yín? Ẹ mo sọ̀rọ̀ kọ̀ńténà mẹ́rin fún yín ló ń já méjì fún mi. Kí ni kí n sọ fún kọ́sítọ́mà tó fẹ́ rajà? Má bẹ̀ mí pé kí n má bínú. Mi ò fẹ́ wọn gbà tí mi ò lówó ni mo máa ń pariwo, gbà tí mi ò lówó ni mo máa ń fẹ́ fún. Sí tọ́lọ́run ti gbàdúrà mi, mo máa rán fẹ́ máa sọ̀rọ̀ ní ilé kan, máa jẹ́ kó mi kí yóò máa pariwo. Ẹ wo ọmọ kó tó ṣẹlẹ̀. Máa pe mánéjà yín sìn, ó ti yẹ. Tí ẹ bá ti lè jọjà mẹ́rin fún mi, ẹ bá mi dá owó yẹn padà. Mo fi just 3 days. If not so, mi ò ní take it easy pẹ̀lú yín. Ṣó ti yẹ? Má lọ rí Dangote, at least ẹ máa Dangote ṣì ìlú aláàánú, àjọṣe meeting ni. Mi mọ̀ pé ẹ̀kọ́ tí mo ní kí n máa fẹ́ yín tálákà yín olóṣì yẹn ló ń jẹ ni. Mi mọ̀ pé ẹ̀ mọ́ṣẹ́. Wọ́n kò lórí fóònù, mo ò lè pariwo jọ. Gbà tí mi lówó ni mo máa ń pariwo, gbà tí mi lówó mo máa ń fẹ́ fún yín. Tí Ọlọ́run ti gbàdúrà mi kí ẹ máa sọ̀rọ̀ ni. Ọ̀rẹ́ mi má bínú, mọ̀ kó sí bí òṣèlú ní tálákà láàrin olówó. Owó kí lẹ́nu dúró ṣe yín ló ṣì eyín wèrè. Ẹ kúrò ń bí báyìí.
Ká máa lọ.
Ní sàn máa lọ, ó ní kẹ́ máa lọ.
Ọ̀rẹ́ mi, ṣé mo tó wo ló ní gbogbo àwọn mọ́tò ìyàwó ilé?
Ọ̀rẹ́ mi má máa wà wọ́n sẹ́yìn mọ́ jàre. Ọlọ́run mi ò tí ì di etí ń kánjú. Ọlọ́run mi ò tí ì di etí ń fẹ́ fún, Ọlọ́run mi ò tí ì di etí ń ranjú. Tó bá wá dé tán kọ́.
Ọ̀rẹ́ mi, wọ́n ti bá ọ. I'm happy for you. Ọ̀rẹ́ mi.
Bá mi ní èèyàn ò ní sílẹ̀kùn ní ẹ̀lẹ́ tí ò bá jẹ́ pé onítọ̀ wà lára jù.
Bámi gbogbo ṣòro kan ló ń gbé bí náà, ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ mi wà ní.
Mo mọ̀ pé kì í ṣòwò nìkan ló gbé wa, àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣùgbọ́n ó wà lára mi ṣe sílẹ̀kùn lẹ̀ wá dúró ní Adébáwa. Èèyàn ò ní sílẹ̀ ẹ̀lẹ́kùn sílẹ̀kùn lẹ̀ ibi tó máa bá wa yìí.
Èèyàn wà bẹ́ẹ̀ o.
Inú ilé tí ò sẹ́yìn ló ti gbọ́ yìí. It's against the law. Kí èèyàn wá sí ilé èèyàn kó bá mú nítọ̀ lè kó dẹ̀ máa lọ gbálẹ̀kùn ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ nǹkan kan. Àbúrò ẹ̀ nìkan kọ́ ló ń gbé bí, òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà tó ń kóra wọn lọ. And there was a time tí mo wá bí tó yẹ pé mo rí sáìn wípé wọ́n ń gbọ́kùnrin wá bí, kódà nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń bá ọkùnrin lájọṣepọ̀ nínú yàrá. Ó lè má jábúrò ẹ̀, mo fẹ́ kó wá embarrassment.
Bámi, irú yẹn ti yàtọ̀. Mo rí àwọn èèyàn aṣọ funfun, wọ́n wọ aṣọ funfun,